Padà náyọ̀.
Àmín o.
Àgbẹ́kẹ̀lé wọn ní dòfo.
Àmín o.
Ibi yẹn bá ti dáwọ́ lé àkáyọrí sí.
Àmín o.
Àlẹ́ àbàmì àkúbọ̀.
Ẹ ṣàdúrà fọmọ Yorùbá lápapọ̀, gbogbo ọmọ Yorùbá ibi tí wọ́n wà káàkiri àgbáyé.
Kété ọmọ Yorùbá kété bí yẹn bá ti ga kété òjìrè akafẹ́ lù wọ́n.
Àṣẹ.
Fẹ́ tútù ló ṣe tàn yín.
Àṣẹ.
Fẹ́ dàgbàdo dàgbàdo pẹ̀ mọ́.
Àṣẹ.
Fẹ́ tòkì tó owó mẹ́wàá láti nù.
Àṣẹ.
Òjìrè akafẹ́ sí wọn.
Àṣẹ. A fún wọn ní kàlẹ́ndà Àyèbájì Ogbè.
Ọ̀rọ̀ tí adìẹ kọ̀wé òyìnbó kà tí wọ́n tó sọ.
Ayawo ya kọ́ bí ẹ̀yìn.
Ẹ bá fi kọ́ bí.
Ìṣẹ̀gbẹ́lẹ̀ lẹ́wọ̀. Èmi ọmọ bàánú.
Bàbá.
Ilé nìwọ̀nyí.
Bàbá, ọ̀nà bo ni à ń lọ báyìí?
À ń lọ sí Òkè Sùn ẹ̀.
Òkè Sùn ẹ̀.
Òkè Sùn ẹ̀. A fẹ́ lọ wo writing tó wà lára òkúta. Nǹkan tí wọ́n kọ síbẹ̀ ibẹ̀ là ń lọ. Àti lálùkù.
Ibi adìẹ kọ̀wé òyìnbó kà tí
Ibẹ̀ là ń lọ.
Ibi adìẹ kọ̀wé.